إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الطيب الطاهر ويحب المتطهرين. نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وعزيمنا ومرشدنا وقدوتنا محمدا عبده ورسوله
صلى الله عليه وسلم،
سيد المتطهرين، وعلى آله وأصحابه والتابعين لسنته إلى يوم ينفع المتطهرين طهارتهم. أما بعد.
آمين.
إخوة الإيمان، فيا حراس العقيدة، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A kí púpọ̀.
الله.
A sì yìn lérí oníranran oore tó ṣe fún wa. Àfáà kanú àwọn ọ̀jọ̀gbọ́n ó ní dukhuli tahta qawlika ya ibadi.
دخولي تحت قولك يا عبادي.
Wa an sayyarta Ahmada li nabiyya.
وأن سيرت أحمد لي نبيا.
Àfáà níbi ń bá ń dúpẹ́ fọ́lọ́run láwọn èèyàn wá wò pé a ọjẹ́ owó kan ni ọ̀rọ̀ owó he ni. Àfáà ní kò rí bẹ́ẹ̀, n tó ju eléyìí ń lọ nìdùnnú tí n fi ń dúpẹ́ fọ́lọ́run.
الله.
Wọ́n wá bí àfáà léèrè pé èé ṣe kí ní ń fàdí ọpẹ́ gbogbo ìgbà yóò ní dukhuli tahta qawlika ya ibadi.
دخولي تحت قولك يا عبادي.
Ó ní gbogbo ọjọ́ tí n bá ti jí tí mo wá bára mi pé nú àwọn ẹrúsìn Ọlọ́run mọ́ wa, ìdùnnú mọ̀ tọ́ sí mi, ọpẹ́ mọ̀ tọ́ sọ́lọ́run.
الله.
Ọlọ́run tó wá ní lásìkò Ànábì wa Muhammad ni mo tó wá wáyé.
صلى الله عليه وسلم.
Àfáà ní tí ń dúpẹ́ sí náà nù.
وأن سيرت أحمد لي نبيا.
Ó ṣeé ṣe káwàdà wà ní Islam ká má mọ̀ lóore.
الله.
A sì lè mọ̀ lóore ká má mọ̀ rírì rẹ̀ tó. Àmọ́ gbogbo ẹni tọ́lọ̀ ń bá ní ó yé dáadáa kò ní ronú lérí gbóhùn òrówó àti jẹ àti mú nira.
Allah.
Bọ́ bá rántí pé mùsùlùmí lòun, inú rẹ̀ ó sì máa dádùn, yóò sì máa dúpẹ́ fọlọ́hun. Àwa náà dúpẹ́.
Alhamdulillah.
Lérí bọ́lọ̀ ń ṣe wá ní mùsùlùmí, ẹ̀sìn tó mọ́ tó sì fẹ́ràn ká sì mọ́tótó. La hawla wala quwwata illa billah.
Illa billah.
Ẹ̀yẹn wàlúwàlá tá a máa ń ṣe lẹ́ẹ̀márùn lójúmọ́ tá a bá fẹ́ kírun kọ̀ọ̀kan. Ànábì ní tí ẹ bá ṣe pé yóò ní àwọn ìjọ mi láàní, gbogbo òrùn tí a bá fẹ́ kí ìbá ní wọ́n máa rin orin kí wọ́n máa rin pákò náà kó tó di pé wọ́n kí kọ̀ọ̀kan. Sallallahu alayhi wa sallam. Ara àmọ́tótó ẹ̀sìn lọ́rọ̀ ń ṣàlàyé fún wa pé bẹ́ẹ̀ ń bá ń lọ mọ́sálásí o, ẹ mọ́ra kẹ̀sì wọṣọ tó dáa.
Allah.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ kí àti ìyẹ̀fà Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallama.
Ànábì tó ṣe pé ọ̀gá gbogbo ẹni tí mọ́ra ni, tí sì wọ aṣọ tó dáa, tí jẹ́ kí ẹ̀sìn ó wú yàn án ṣe ìlànà Ànábì wa Muhammad jẹ́ sallallahu alayhi wa sallam.
Allah. Sallallahu
Ǹjẹ́ bàbá wa rẹ̀ nìkan tó lòun ṣe zúdù òun ráyé sá ń wá ń wè kísà káàkiri, wọ́n ní ṣe kábírí ẹnu bẹ́ẹ̀ léèrè pé ta ní ń fi tiẹ̀ kọ́ ṣe.
Allah.
Ẹni ọ̀rẹ́ yé sálà nábì.
Sallallahu alayhi wa sallam.
Àmọ́ ànábì ajẹ́ntọ́ dáa, Tó bá wá, ànábì amúntọ́ dáa. Tó bá wá bí bẹ́ẹ̀, ànábì a sì máa wọ ntọ́ dáa.
Sallallahu alayhi wa sallam.
Ǹjẹ́ kí mùsùlùmí ó múra dáadáa, kí wọ́n rí kẹ́sìn ó dùn kó dùn kó wúyàn látara rẹ̀, min sunani nabawiyyati sharifa.
Sallallahu alayhi wa sallam.
inú lànà Ànábì wa Muhammad ni.
Sallam.
Akí asàsàlátù fún ànábì yìí àtàwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ tó jẹ́ pé wọ́n gbìyànjú púpọ̀ nípa ká mọ́tótó, ká mọ́ tóní, àti gbogbo ẹni ó bá tẹ̀lé irú ìlànà báyìí níjọ́ gbẹ̀ndẹ̀l kìámà.
Allah. Allah. Àmín.
Bákan náà la kí ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam tá ń láǹfààní àti wúra wa àbá ń gbọ́ra wa pé àánú Ọlọ́run, orí àjẹ́ǹjẹ́ tán rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé.
Àmín ya Allah.
Láì gbàgbé láti ṣàdúrà fún àáfàá wa àgbà olùtukọ̀ ìkànnì yìí, bàbá wa Sheikh Abdulrahim Ṣètò Thani.
Adama Allahu hayatakum.
Àtàwọn àti gbogbo àwọn tí wọ́n ń jọ ń tù ú, àpàdà síbi Ọlọ́run mọ́jì ọtọ́ sí wọn.
Àmín.
Bí wọ́n bá ń tukọ̀ yìí, àwọn kan ní wọ́n gbé ọkọ̀ náà kalẹ̀ tí ń jẹ́ ojúlé iṣẹ́ tá a wà yìí. Gbogbo àwọn tí wọ́n ń ràn án lọ́wọ́, tí wọ́n ń pètò yìí ò ní dúró. Ọlọ́run má jẹ́ kárísì kí wọ́n gbẹ láéláé.
Àmín.
Ọlá àjẹ́ kan ṣoṣo tọlọ́run.
Àmín.
Àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, tí wọ́n mọ yín ẹ̀rọ wọn ní ẹ dúró dáadáa, ó yẹ sọ̀rọ̀ ká gbọ́, tí wọ́n ń gbé wá sáfẹ́fẹ́, tí wọ́n ń jẹ́ láǹfààní àti máa gbọ́ wa, Ọlọ́run má fàbúrú ṣe wọ́n o.
Àmín ya Allah.
Lílọ bíbọ̀ Ọlọ́run jẹ́ ọmọ jásí rọrùn.
Àmín.
La hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Bá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe é, àdírẹ́sì ò sì gbọ́dọ̀ pọ̀jù lẹ́tà lọ.
Insha Allah.
Ibi tí àwọn àfáà wa tí wọ́n fẹ́ káyà, odò ńlá ni. Kódà èmi a máa sára fún irú àwọn odò bẹ́ẹ̀ láti wọ̀.
Allah.
Gbogbo tó bá jẹ mọ́ wáàsí bá a ti ṣe láàrin lọ́kọláya, àwa náà ti ṣe àtìmọ́ bí tí rí. A lè múnú tá a rí nìkan fi bára wa sọ̀rọ̀. Àmọ́ gbogbo tó bá jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, tó jẹ mọ́ ìdájọ́ ẹ̀sìn, àwọn àfọ olóye wọn máa sára fún púpọ̀.
Allah.
Torí pé ní tí wọ́n kà ó lè yàtọ̀ fún tẹ́lòmíì kà.
Insha Allah.
Lérí agbọ́nrin kan náà, ẹ wàá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn wá sọ àwọn àfáà lẹ́nu wa ní ẹ̀yin àfáà, ọ̀rọ̀ yín ò tiẹ̀ yé wa mọ́.
Subhanallah.
Èwo ni ká wá tẹ̀lé, ta ni ká, ibo ni ká yà sí? Ẹ̀yin náà lẹ́ ń sọ wá nù. Kì í wá ṣẹjọ́ tàwa àfáà náà. Ẹ jẹ́ kí n sáré yán àárín ni. Àwọn ìmáàmù mẹ́rin là ń tẹ̀lé. Ìmáàmù Málìkì ń bẹ́nu wọn.
Radiyallahu ta'ala anhu.
Ìmáàmù Ṣáfì ń bẹ́nu wọn.
Radiyallahu ta'ala anhu.
Ìmáàmù Hanbali ń bẹ́nu wọn.
Radiyallahu ta'ala anhu.
Abu Hanifa ń bẹ́nu wọn.
Radiyallahu ta'ala anhu.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí wá rèé, ìdájọ́ míì nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ibìkan náà wọ́n kọrí sí.
Insha Allah.
Ntí táyé bá wí náà Kẹ́hìndé ó wí nínú wọn. Èyí lọ́pọ̀lọpọ̀ àwọn àfa àwọn ní ittafaqal jumuhurul fuqaha.
Allah.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa nínú mẹ̀sìn wọ́n panu pọ̀ lérí pé ìdájọ́ yìí o, bá a ti ṣe é rèé. Àmẹ́wàá rí mi nínú ìdájọ́ àti bá a ti ṣètò mí nínú ẹ̀sìn, ntí Málìkì bá wí ó lè yàtọ̀ fún tí Ṣáfì wí.
Insha Allah.
Ntí ìmáàmù Hanbali pè ní haramu lọ́dọ̀ tiẹ̀, ẹ lè dọ́dọ̀ ìmáàmù Málìkì kóhùn ó ní màkìrúhù ní akọ́ ni, kìí ṣe èèwọ̀.
Èèwọ̀.
Èyí ní jẹ́ kí ọ̀rọ̀ ọmọ yapa díẹ̀ díẹ̀.
Allah.
Ọlọ́mọ́sà kọ́ wa máa ṣe.
Amina.
Èyí tá a wí lónìí, Ọlọ́run jẹ́ ọba tọlọ́run mú, ó sì ṣe déédéé tànẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam.
sallallahu
Àwọn àfáà wa ní ká ṣàlàyé fúnra wa pé al-ghuslu fil Islam, ìwẹ̀ tá a máa wẹ̀ ní ojú ọ̀nà Islam.
Insha Allah.
Bàbá ní ìwẹ̀ kéèyàn bọ́ ká kó hó ọṣẹ sérí, ara àwẹ̀ náà ni.
Insha Allah.
Kọ́lá béèyàn bá fi omi sínra, òun náà àwẹ̀ náà ni ó pè é. Àmọ́ ìwẹ̀ tí ìsọ ní di mímọ́, tí ó sì sọ ìjọsìn di ẹ̀tọ́ fún yàn ńlá fẹ́ sọ̀rọ̀ lé lérí.
Allah.
Torí bàbá ní wẹ̀ ẹ̀ a fẹ́ sọ̀rọ̀ nípa àwẹ̀, á tá a wá yán apá kan yóò dàbí pé a bàbá wẹ̀ tá a fọṣẹ wẹ̀ ńkọ́ sẹ́yìn ń ṣe wẹ̀ ni ẹ ìwẹ̀ náà ni orúkọ àfà, orúkọ ìyá, ìwẹ̀ náà ni. Àmọ́ ìwẹ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lérí tó sì kan àwa ó ní pé ìwẹ̀ tí sọ̀yàn di mímọ́, tí ó sì sọ ìjọsìn di ẹ̀tọ́ fún ẹni ó bá wẹ̀rú bẹ́ẹ̀ ńlá fẹ́ sọ̀rọ̀ lé lérí.
Allah. Insha Allah.
Ọlọ́run mọ́sà kọ́ wa máa ṣe.
Amina.
Ìbéèrè yìí wọ́n bi àwọn àfáà wa léèrè.
Ẹ̀rí bàbá wa Ibn Baz, wọ́n lọ béèrè lọ́wọ́ wọn pé anil ghusl,
Rahimahumullah.
ìwẹ̀ wo ni mùsùlùmí ó wẹ̀ tí ó sọ ọ́ dẹ̀ tọ́ fún un láti lè sin Ọlọ́run, tọ́lọ́run gbé ó sì gbà pé ẹrú mi sìn mí pẹ̀lú mímọ́.
Allah.
Ọ̀hà ni ìwẹ̀ pẹ̀lú ọṣẹ kọ́ o, ìtẹ̀lé súnà nẹ́bùwà Muhammad bá nẹ́bì ti wẹ̀ ẹ́ nígbà tá nẹ́bì dẹ́gbin ìlà ń pè ní ìwẹ̀ lójú ọ̀nà sẹ̀ríà Islam.
Sallallahu alayhi wa sallam. Ìwẹ̀.
Ká tó wá lọ jìnnà, tá a bá dẹ́gbin, irú ẹ̀gbin wo là á dá tí ó mú wa wẹ̀?
Allah.
À ń bọ̀ wá bẹ̀.
Insha Allah.
Ọ̀nà wo là á gbà á wẹ̀? À ń bọ̀ wá bẹ̀. Àwọn nǹkan wo ló lè ba ìwẹ̀ yìí jẹ́? À ń bọ̀ wá bẹ̀.
Insha Allah.
Àmọ́ in kunta nakilan fasiha aw mudda'iyan fad-dalil.
Allah.
Lóde òní, kódà lánàá náà, bọ̀bá fẹ́ mú ọ̀rọ̀ kan wá, àwọn àfọwọ́, àwọn ọ̀jọ̀gbọ́n wọn wá béèrè pé ntọ́ fẹ́ wí yìí, halaka hujjatun nakiliyatun aw akiliya.
Allah. Aliyya.
Ntọ́ fẹ́ sọ̀rọ̀ lélẹ́rí yìí, ẹ̀rí jẹ́ mi nsódà nínú alukur'an, nínú hadith anabuwa Muhammad Àwa bira wa pé ká mára yìí, ká wẹ̀ yìí, ǹjẹ́ ààrẹ rí fún nínú alukur'an?
Sallallahu alayhi wa sallam. Allah.
Ǹjẹ́ a sì rẹ́ẹ̀rí fún nínú sunna anabuwa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Afáàmì Murshid, èyí ni ó jẹ́ kọ́ lọ tara ṣàṣà sí a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
Qawwakum ar-Rahman. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Bàbá lọ́nu Súrátù Nìsá, ẹ̀yin náà tẹ ní Kùránì ńlé ẹ̀ sí àyà 43, ọlọ́níyà ayyuhal ladhina amanu.
يا أيها الذين آمنوا لا تقربوا الصلاة وأنتم سكارى
La takrabu salata wa antum sukara hatta ta'lamu ma taquluna.
تعلموا ما تقولون.
Wala junuban
ولا جنبا إلا عابر السبيل حتى تغتسلوا وإن كنتم مرضى أو
على سفر
أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء فلم تجدوا ماء تيمموا
Aw lamastumun nisaa walam tajidu ma'an fatayammamu sa'idan tayyiba.
فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا فامسحوا بوجوهكم وأيديكم إن الله كان عفوا غفورا.
Famsahu biwujuhikum. Inna Allaha kana afuwan ghafura. Aya kan ní tá a sì sọ mahalu shahid, ntó ṣe déédéé ntá fẹ́ sọ̀rọ̀ lélẹ́rí ibi Ọlọ́run ti sọ àásàlàyé ẹ̀.
Allah.
Bàbá tó wà lọ́nu Suratul Maida àyà 6, àfàmì Murshid, torí pé bí n bá bẹ̀rẹ̀ àlàyé tán, ààyè lè mọ́ gbà ọ́ láti lè máa múná sí wa.
Insha Allah. Qawwakum Allah. Insha Allah.
Kàyíhùn náà, Ọlọ́run tó ní yá ayyuhal ladhina amanu bẹ̀ náà.
يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين.
Idha qumtum ila salati fagsilu wujuhakum wamsahu bi ru'usikum Wa in kuntum junuban
وإن كنتم جنبا فطهروا وإن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا فامسحوا بوجوهكم وأيديكم منه.
Aw lamastumun nisaa Allahu akbaru.
ما يريد الله ليجعل عليكم من حرج ولكن يريد ليطهركم وليتم نعمته عليكم
Allahu akbar. Waliyutimma ni'matahu alaykum la'allakum tashkurun. Ó rí pé àyà yìí gbogbo ẹ̀kọ́ afẹ́ lò, àmọ́ mo fẹ́ kọ́ kàádé ibi tó kàádé yìí kí a lè ṣàlàyé fúnra wa ráńpẹ́ fáwọn tẹ́sìn òye.
Insha Allah.
Bẹ́ẹ̀ lómi bá wo sùn àní ẹ̀yin àfa wàhálà nǹkan kan ò dùn mí o nínú ẹ̀sìn wa yìí o, bí kò ṣe pé ẹ̀ máa àrùn tá a bá fẹ́ kírun àṣà tún ṣàlùwàlá náà ni, ẹlòmíà ní ẹ̀ bàbá súnmọ́ obìnrin àṣà tún wẹ̀ náà ni, wàhálà yìí náà pọ̀ jù.
Allah.
Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀. Ọlọ́run wá ṣàlàyé níparí àyà yìí wípé ma yuridullahu liyaj'ala alaykum min harajin. Ọlọ́run ní wíwẹ̀ ta ni ẹ máa wẹ̀ yìí, Kìí ṣe pé a fẹ́ máa ní yín la o, a fẹ́ máa kó dààmú bá yín o.
Allah. Liyaj'ala alaykum min harajin.
Ọlọ́run ní a fẹ́ máa ní yín la o, ẹ̀yin ẹlòmíì ní ń wo ní ìnira. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Àwọn elétò ààbò àlàáfíà wọ́n ń gbà wọ́n fìwádìí wọn múlẹ̀ tán, wọ́n wá rí i pé oore tí ń bẹ ń bi kọ́lọ́hún ó sọ pé súnmọ́ ìyàwó rẹ̀ tán kọ́ wá wẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá mọ oore tí ń bẹ ń bẹ ni wọ́n à ní í ṣe wáàsí rẹ̀ fún yẹn kéèyàn tó máa wẹ̀.
Allah.
Àfáà mi Murshid.
Qawwakum Rahman.
Lẹ́nu bàtà náà wá dẹnu iṣẹ́ yìí.
Insha Allah.
La hawla wala quwwata illa billah. Ọba jẹ́ ni tí ọba mọ̀ á dáadáa.
Allah.
Bọ́ ọba súnmẹ́lẹ́tọ̀ rẹ̀ tán tó ọba wẹ̀ ara rẹ̀ ó sì tutù bí ìgbà pé gbogbo ń tọ́ lò ní wàhálà ara náà ó tutù bí ìgbà pé ọtún tuntun padà.
Ma yuridu Allahu liyaj'ala alaykum min harajin.
Ìsìláàmù rọrùn débi pé ẹ̀jẹ̀ tó sáré yànfààní kan fún wa láàrin yìí. Ọ̀sùnmọ́bìnrin rẹ ẹlẹ́tọ̀ rẹ ọwọ́ túnilánìyàn pé á ẹ̀kan yìí ò tó mi. Ẹ dákun bá máa ń sọ̀rọ̀ ẹ̀sìn kìí ṣe pé àáfàá yìí bàjẹ́.
Allah.
Ìwọ náà tó ń fẹ́ máa bú àáfàá pé àáfàá kan bàjẹ́ tiẹ̀ gan bu ju tàáfàá lọ. Àwọn àáfàá kan la kàn gbó kọ ni. Bọ́ bá débi ọ̀rọ̀ ẹ̀sìn la haya fìdín àyè tijú.
Allah.
Ọ̀sẹ̀lẹ̀ láyé Ànábì wa Muhammad náà.
Sallallahu
báwọn obìnrin bá fẹ́ béèrè nǹkan ní ntọ́jẹ mọ́ nǹkan tó pamọ́ lára wọn ojúmọ́ wa tì wọ́n. Ànábì wa ni ẹ lọ́ọ́ bá Aisha òun ọmọ ṣàlàyé fún yín. Kódà wọ́n bá gba kẹ́ ẹ fi hàn án, ẹ fi hàn án pé ọ̀rí bó ti rí.
Allah.
Kíkiní yìí ó lè bá yé wa ni. Ọ̀sùnmẹ́lẹ́tọ̀ rẹ̀ lákọ̀ọ́kọ́ ọwọ́ wà nù ọkàn rẹ̀ pé ah omi yìí tètè wá, ẹ̀ẹ̀kan yìí ò ní kájú kíní yìí o.
Allah.
Èyí tí ó lè ó mọ́tọ́ wa máa lọ léyàwó ìyàwó káàkiri. Ó wá ṣe prógámù pé olóko ọ̀yá àátúnṣe kan sí o.
Subhanallah.
Tẹ́lẹ̀tọ́ rẹ̀ náà tó ná sí ní bísímìlà. Ẹ wá fara soko díẹ̀. Ṣẹ̀ríà ìsìlámù yọ̀dá súnà nẹ́bí wa Muhammad yọ̀dá aládìsí ẹ̀ tó fàṣẹ rẹ̀ múlẹ̀ pé nígbà míì náà bá nẹ́bí náà bá fẹ́ ṣe bẹ́ẹ̀ kò di dandan kó wẹ̀wẹ̀ kan ná. Torí pé àníyàn pé iṣẹ́ ìparí ti wà ńlẹ̀ ẹ sì fẹ́ tún ṣẹ́ ṣe. Ìwẹ̀ kan tó bá wá wẹ̀ nìkan àkọ́jẹ́ pé ẹ̀mẹ́ta lẹ bá ṣe.
Allah.
Ìwẹ̀ yọ̀ kan gbé. Ìsìlámù rọrùn àbí ò rọrùn? Ad-dinu yusrun.
Ma yuridu Allahu liyaj'ala alaykum min harajin.
Allahu akbar. Allah ni walakin yuridu liyutahhirakum. Afẹ́kẹ́ pé dọ́dọ̀ àwọn ọlọ́ni.
Yuridu liyutahhirakum.
Afẹ́kẹ́ mọ́ ni.
Allah.
Afẹ́kẹ́ máa dọ̀tí ni. À ń fẹ́ kó jẹ́ pé àwọn ọlọ́run ọba tó mọ́ ni wá. Bẹ́ẹ̀ bá wá fẹ́ bá wa sọ̀rọ̀ tẹ́ fẹ́ sìn wá kẹ́yìn náà wà mímọ́.
Allah.
Waliyutimma ni'matahu alaykum.
Waliyutimma ni'matahu alaykum.
Kí gbígbàdúrà kó lè bá ṣẹlẹ̀ fún yín. Kí ìdẹ̀ra àwọn ọlọ́run kó lè bá tó yín lọ́wọ́.
La'allakum tashkurun.
Ọlọ́run ní bí ìdẹ̀ra ìbá wa tó yín lọ́wọ́ tán, àmọ̀pẹ́ ni tí ó mọ̀pẹ́ dùn nìyí.
Allah.
Allahu akbaru.
Allahu akbar.
So jẹ́ yín àárín ni mo fi sáré yín àárín o.
Insha Allah.
Káwẹ̀ ńgbà bá súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ wa tán, ká máa ṣàlùwàlá. Gbogbo eléyìí kìí ṣe nira nínú ìsìlámù o.
Allah.
Ìdẹ̀kùn lọ́lọ́run fi ṣe fún wa.
Allah.
Àtúndúpẹ́ lérí eléyìí náà.
Alhamdulillah.
Alhamdulillah. Àwọn àfáà wa ṣàlàyé fún wa pé ìwẹ̀ nínú Islam, bá àfáà wa Ibn Baz bí wọ́n ti ṣàlàyé fún wa.
Insha Allah. Rahimahullah.
Wọ́n lẹ́rìí wà ní Al-Qur'ani fún o. Ẹ̀rí náà láti wá mú wá yìí. Ọlọ́run ní tinú Súrátù Nìsà, Ọlọ́run ní la takrabu salata wa antum sukara.
Antum sukara.
Èyí ń kọ́ bá bi tá à ń lọ kọ́ bá wí ẹ̀jẹ̀ ajá kú ń bẹ̀.
Insha Allah.
Hatta ta'lamu ma taqulu, èyí ni ẹ béèrè lọ́wọ́ àfa wọn ṣàlàyé ẹ̀.
Insha Allah.
Ọlọ́run wá ní wala junuban illa abiri sabilin hatta tagtasilu.
Wala junuban illa abiri sabili.
Hatta tagtasilu. Tagtasilu. Gbogbo àyà ń débi tá a kà á dé nsàlẹ̀ ni ẹnu bí tá a marbatul farasi mahalu shahid níbi àwa fẹ́ lò tó sì ṣe déédéé ní tá a fẹ́ sọ̀rọ̀ lélẹ́rí.
Allah. Allah.
Òun náà ni wala junuban illa abiri sabilin hatta tagtasilu.
Hatta tagtasilu.
Àwọn adáyà ń padà sérí pé látàkìràbù sọ̀lá, ẹ mọ̀ pé ẹ fẹ́ sin àwọn Ọlọ́run. Olóko àfa ọlẹ́wà bí mi pé àsọ̀látù lógàtà bí máa na dùá.
Insha Allah.
Ṣé bàbá fẹ́ sàdúà àsọ̀lát bí máa na àdúà?
Àdúà.
Ìrun ìgbólóhùn ìrun lédè Lárúbáwá ò tá a bá wí pé àsọ̀lát, ìtumọ̀ rẹ̀ ni pé àdúà.
Àdúà.
Ọ̀hún á gbé lóga nì, á wàá gbé wá bí màání ṣàrẹ̀.
Insha Allah.
Ìtumọ̀ tí wọ́n bá ní àsọ̀látù ṣàrìyàn lọ́dọ̀ àwọn ìṣẹ̀rí àtàwọn bá ní àsọ̀lát, wọ́n lè fi àdúrà náà sínú ẹ̀, àmọ́ èyí tó jẹ́ pàtàkì lọ́dọ̀ wọn òun náà nìrun.
Insha Allah.
Tẹ́mi pẹ̀lú rẹ̀ ń kí yìí.
Insha Allah.
So máa dà wá láàmú lérí pé àá bí àsọ̀lát máa na dùá, ṣé bá dùá ni ń túmọ̀ sí pé bàbá fẹ́ ṣàdúrà bẹ́yàn bá lálùwàlá kò lè pẹ́ lọ́nù hàn fìyí ń lẹ̀.
Insha Allah.
Wọ́n lọ mà ó wọ ọmọ sàlùwàlá, ó wọ sàlùwàlá, bọ́ bá rí gbàdúrà èmi kọ́ gbé fún ìwọ lọ ní.
Subhanallah.
Àmọ́ ìrun tí ń jẹ́ ìbáàdà tó fẹ́ fi sin Ọlọ́run, tẹ́mi náà fẹ́ fi sin Ọlọ́run, Ọlọ́run ní má dédi rẹ̀ o.
Allah.
Má sún mọ́ o, hátà tàkìtàsílù, ẹ gbìyànjú kẹ wẹ̀ ná, kẹ ẹ rí i pé hátà tàtọ̀tọ̀ haru, ẹ rí i pé ẹ mọ́ná torí báwo Ọlọ́run inna Allaha tayyibun wala yaqbalu illa tayyiba.
Tayyiba.
Èmi ọba tó mọ́ ni mí.
Insha Allah.
N ò sì ní gbàǹtí ọba mọ́. Ẹ̀yin náà wo omi tí ń jáde lára wa yìí, gbogbo wa náà la mọ̀ pé omi ẹ̀gbin ni.
Allah.
Nǹkan ẹ̀gbin jáde látara rẹ̀, wọ́n náà ti dẹ́gbin nù, àwa wẹ̀.
Allah.
Ẹ̀rí ni bàbá wọ àyà yìí, ó kàn yàtọ̀ díẹ̀díẹ̀ síra wọn pẹ̀lú ìtàmúwánu Suratul Maida ni.
Insha Allah.
Ìtumọ̀ kan náà ní méjèèjì náà ń wí.
Insha
Torí pé bàbá kan náà síwájú, a rí i pé wà ń kuntum junuban, wà ń kuntum junuban ni.
Insha Allah.
Fatọ́haru wà ń kuntum junuba, Ọlọ́run ní bẹ́ẹ̀ bá súnmẹ́lẹ́tọ̀ yín, fatọ́haru, ẹ gbìyànjú kẹ́ ẹ mára náà o, kó tó di pé ẹ sìn àwọn Ọlọ́run.
Insha Allah. Insha Allah.
Ẹ̀rí nísìnyí náà ìdí jẹ́ ìwẹ̀, ẹ̀rí jẹ́ mi nso nínú Al-Qur'ani ni. Ǹjẹ́ àwa rẹ̀rí fún súnà nàbùwà Muhammad?
Sallallahu
Wọn là rẹ̀rí fún ẹ̀rí tá a rí ọ̀pọ̀ díẹ̀, àmọ́ ẹ jẹ́ ká mú kan wá nínú gbogbo àwọn ẹ̀rí yìí. Anábùwà Muhammad sallallahu alayhi wa sallam, a fi agbọ́ ọ̀rọ̀ látẹnu ìyá ńlá wa Aisha tó ṣàlàyé fún wa, ìyá ńlá wa Maimuna òun náà ṣàlàyé fún wa nípa pé bá ànábì bá súnmọ́ àwọn tán, ànábì yìí wẹ̀ ni, yóò sì mára kó tó di pé yóò láǹfààní pé ó fẹ́ lọ sin Ọlọ́run ọba rẹ̀.
Radiyallahu ta'ala anha. Sallallahu alayhi wa sallam. Allah.
Àmọ́ bóòlà ṣe wá mára, bóòlà ṣe wẹ̀wẹ̀ yìí, bóòlà Ànábì wa Muhammad ti wẹ̀, Insha Allah a máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nísìnyí.
Sallallahu alayhi wa sallam. Insha Allah.
Àtẹ̀yìn àtàwa náà, ọ̀rọ̀ tí ń jọmọ́rọ̀ ẹ̀sìn, Ọlọ́run mọ́sàájì ó yé wa.
Àmín.
Ẹ̀sìn ló làdí ní ọgbọ́n ògbé, ẹ̀sìn ló làdí ní ọgbọ́n ògbé, ẹ̀sìn ló làdí ní ọgbọ́n ògbé, ẹ̀sìn ló làdí ní ọgbọ́n ògbé. Torí ìdíbà tí ń sọ̀rọ̀ tó yìí náà, ẹlòmíì ti láàdọ́ta ọdún, wọ́n bá dáná jẹ́nàbà kọ̀ mọ́ bá ti wẹ̀ ẹ́.
Insha Allah.
Àtẹ̀yìn àtàwa náà, Ọlọ́run mọ́sàájì ó yé wa.
Àmín.
Wala la hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà.
Kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, fasi'alu ahla dhikri in kuntum la ta'lamun. A béèrè ń pa mẹ̀sìn ní o. Nbí àdàgbàdé yìí, yàbá tó ń fi nǹkan míì yẹ́lò míì, a ní wọ́n tó bí ìyálà ìyá rẹ̀.
Allah.
Làwa yìí ti ń kírun, àwọn baba ńlá tiwa ní mẹ́sìn wọ ìlú yìí. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́ o. Ọlọ́run mọ́jì ó jẹ́ pé á déwájú Ọlọ́run, á wàá fìkà àbámọ̀ bọnu pé ha.
Àmín.
Ya laitani, ó mọ̀ ṣe o.
Subhanallah.
Gbogbo iye ọdún tí mo wá fi ní mo sin lọ́yìn yà sẹ́yìn lẹ́sìn kankan látara àwọn nǹkan tá a kà kún, torí pé ntáyà Alukur'ani bá mú wá, tá a sì rí hadisi fún tó sì jẹ́ àṣẹ tí èsè pé Ọlọ́run ní tó bá wù ọ́ ni ó ṣe ń bẹ́ẹ̀.
Allah.
Kẹ́dẹ̀ Ọlọ́run mọ̀ pé bí ọba ṣe é bẹ́ẹ̀ kò lẹ́sìn o.
Allah.
Ọlọ́run má jẹ́ sìn wọ́ bàjẹ́.
Àmín.
Ọlọ́run àjẹ́ kan ṣoṣo tọ́lọ́run.
Àmín.
Kí a má bàa fàájù, à á ṣàlàyé fúnra wa pé ìwẹ̀ yìí lahu kayfiyya.
Allah.
Oníbà tí wẹ̀ tí a sì rí ẹ̀rí nínú alikutubu siha, àwọn tíra tí àwọn hadisi bẹ́ẹ̀ fẹsẹ̀ múlẹ̀ dáadáa tá nàbí ṣàlàyé ń bẹ̀ bó là á ṣe wẹ̀ àwọn àwẹ̀ yìí.
Allah. Sallallahu alayhi wa sallam. Allah.
Àwọn àwẹ̀ yìí, ìwẹ̀ kan ní tí èsè pé mi mo bá rí omi tó wù mí kí n wẹ̀ ẹ́ kọ́.
Subhanallah.
Àwọn àfáà bẹ̀rẹ̀ rẹ̀ fún wa ń bi pé làbúdà bilima ìtọ́hìrì mutọ́hìrì.
Insha Allah.
Omi tó mọ́ tó sì lè mọ́ nǹkan iná là á lò. Omi tó ṣe dà sí dákun olóko àfáà wọ́n fi yí ìwọ̀n ẹjẹ́ náà bà mọ́.
Allah.
Omi tépo dà sí, àwọn àfáà ṣàlàyé àwọn àròyìn tá a lè rí lára omi tá a fi rí i pé omi yìí ò kéré ṣe pé kò mọ́, àmọ́ kò lè mọ́ nǹkan.
Allah.
Gbogbo ìlànà àfáà ṣàlàyé. Omi tẹ́gbìn dà sí, a lè máa sọ pé ìgbẹ́ ti dà sí, ó ti dẹ̀gbìn ní òjá lè lò.
Allah.
Nǹkan omi míì náà ń bẹ, nǹkan tó mọ́ ńlọ́ dà sí.
Allah.
Lápèjúwe epo ntọ́sàmọ́ tá a lè jẹ ni tó jẹ́ halali ni, ó wá dà sómi, omi ìyẹn mọ́, ẹ lè fi ṣe bẹ́ẹ̀, ẹ lè fi rókà.
Insha Allah.
Walakin gayru mutahhir, àmọ́ a lè fi wẹ̀wẹ̀ ìmára láti fi ṣe ìbádà.
Insha Allah.
Àwọn afá bẹ̀rẹ̀ ń bẹ̀, wọ́n wá ní lẹ́yìn ìgbà tá a bá rí omi tó mọ́ tó lè mọ́ nǹkan tán, bá Ànábì wa Muhammad ti máa wẹ̀, òun náà ni ọmọ wa gbọ́ yìí o.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní Ànábì sallallahu alayhi wa sallam, wọ́n là Ànábì tó bá fẹ́ wẹ̀, wọ́n ní yóò bọ́ sí ká ilé ìwẹ̀. Ilé ìwẹ̀ tó wá bọ́ sí yìí, kí ni dá Ànábì ó kọ́kọ́ ṣe ń bẹ̀? Sallallahu alayhi wa sallam. Wọ́n là Ànábì yóò gbìyànjú láti fọ ọwọ́ rẹ̀ méjèèjì.
Allah.
Sallallahu alayhi wa sallam. Tá Ànábì bá fọ ọwọ́ rẹ̀ méjèèjì tán, kò wá ní dúó bẹ́ẹ̀. Wọ́n là Ànábì ó wá mú
Sallallahu alayhi wa sallam.
in tó fẹ́ fi wẹ̀, bóyá abọ́ kan àbígbá kan ni, yóò wá gbé sápọ̀ ọ̀tún.
Insha Allah.
Sallallahu alayhi wa sallam. Wọ́n là Ànábì ó wá mú ọwọ́ rẹ̀ ọ̀tún, yóò fi bu omi. Omi tó bá bù yìí, kí náà fẹ́ fi ṣe? Bí ó bá sì fẹ́ kọ́ bọnú omi yìí, yóò fi ọwọ́ rẹ̀ ọ̀tún gbé igbá.
Àgéni.
Àbágé.
Insha Allah.
Yóò wá fi fọ ibi tí ẹ̀gbin ti jáde ní ara rẹ̀.
Ara rẹ̀.
Ọ̀pá Musa àti ilé tìró.
Allah.
Ń túmọ̀ sí pé ànábì ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ọwọ́ ọ̀tún là á fi gbé igbá tá a bá fẹ́ lò àbí tá a bá fẹ́ fi mára.
Sallallahu alayhi wa sallam.
Ọwọ́ òsì là á wá fi fọ ní tá a bá fẹ́ fọ̀.
Insha Allah.
A sọ ẹni tó jẹ́ pé bóyá tó tọ̀bí àtùhù inú àdámọ́ tiẹ̀, bóyá nǹkan ṣe é lọ́wọ́ ọ̀tún, ọwọ́ òsì náà ní fi ṣe gbogbo tiẹ̀, dọ̀rúrí nù ní làlúrí délẹ̀ nù ní.
Allah.
Àmẹ́mi pẹ̀lú rẹ tó jẹ́ pé ọwọ́ ọ̀tún ńlá máa lò, tó wá fẹ́ ṣe fáàrí, tó wá kò tó tiẹ̀ gọ̀ọ̀yàn náà pé ọwọ́ tó fẹ́ máa fi jẹun lọ́ọ́ tó fi fọ́ bí ẹ̀gbin. Sallallahu alayhi wa sallam. Ànábì pé púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwọn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó bá fọ ààyè ẹ̀gbin yìí tán, Yóò wá sàlùwàlá.
Allah.
Àlùwàlá bí tí ṣe tó bá fẹ́ kírun, ìwọ́n nírú àlùwàlá bẹ́ẹ̀ náà ni ó ṣe. Nítawọn àfáàfin ní káwùdó ìhìlì sàlá tí wọ́n fi wí wá bẹ́ẹ̀, ó ní pé yóò ṣe gbogbo eríkèéríkèé tẹ́ máa ṣe nú àlùwàlá tí ń fi ń kírun, iná ni ó ṣe bó bá fẹ́ wẹ̀.
Wa insha Allah.
Iná làwọn àfáàfin ṣàlàyé fún wa pé ìwẹ̀ yìí bá bá wẹ̀ pẹ̀lú àlùwàlá tó pé yìí tán, kírun kan sì súnmọ́ àlùwàlá ní a lè fi kírun.
Ló fi kírun.
Ah, Ìsìláàmù máa rọrùn púpọ̀ o.
Allah.
Ọlọ́run jẹ́ agbọ́gbọ́ yé ẹ̀sìn.
Amina.
Bá ànábì bá wá fọ ààyè yìí tán, yóò ṣàlùwàlá.
Sallallahu alayhi wa sallam.
Bá ànábì bá wá ṣàlùwàlá tán, wọ́n là ànábì irun ànábì pọ̀ púpọ̀, sallallahu alayhi wa sallam. Wọ́n là ànábì ó wá ya irun rẹ̀ débi pé ànábì ọ̀fọ̀ ọ̀yà yóò máa rí ọwọ́ rẹ̀ yóò máa kan awọ eré ẹ̀.
Insha Allah.
Àwọn aníkílódé tá ànábì fi ń ṣe bẹ́ẹ̀ o? Kómi ó lè bá a dé gbogbo ìsàlẹ̀ irí náà, kó má jẹ́ pé omi yóò dúró ń bí àwọn ẹgbẹ́ kan, kò ní kárí àwọn ẹgbẹ́ míì. Ah, sallallahu alayhi wa sallam. Afá mi Murshid dákò sọ pé nazafatul badani
Nazafatul badani.
Wal mazharul hasan.
Wal mazharul hasani.
Fi shari khaliqina min ajmali sunani.
Min ajmali sunani. Fi shar'i khaliqina
Min ajmali sunani. La ilaha illallah.
Allah.
Hadhihi nazafatu librasun wa unwanu.
Unwanu.
Ramzu tasafi wa fiha nahaju unwanu.
Ramzu tasafi wa fiha nahju
unwanu. Ramzu tasafi wa fiha nahaju unwanu. Ọlọ́run bá ká àwọn àfáà.
Àmín.
Wọ́n ní nazafatul badani.
Nazafatul badani.
Ká máa ara.
Allah.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Wa madhharul hasan.
Wal mazharul hasani.
Àfà kúkú ọ̀nà mọ́kọ̀ neat.
Allah.
Kọ́ dùn rí.
Allah.
La hawla wala quwwata illa billah. Àfà ní fi sharri khaliqina min ajmali sunani. Fi sharri khaliqina. Ọba tó dá wa gan-an, òun ló lànà bẹ́ẹ̀ kalẹ̀.
Allah.
Ló ní a ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹni ọba ṣe bẹ́ẹ̀ mọ̀ ṣe ríire o.
Allah.
Min ajmali sunani. Bẹ́ẹ̀ bá sì ṣe bẹ́ẹ̀, ọmọlẹ́yìn ànábì dáadáa ni.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Hadhihi nazafatu.
Ìmọ́tótó tà ń wí yìí.
Nibrasun wa unwanu.
Afáàní nìbúrásùn ìmọ́tótó tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí ká wẹ̀ bá a bá bẹ́ẹ̀ lẹ́tọ̀ọ́ wa tá a ṣe sáà ní tán. Ẹ̀gbọ́n mi yé.
Allah.
Nìbúrásùn bẹ́ẹ̀ ni misbahun. Tẹ́ bá ní nìbúrásùn àfáà wa Mọ́ríṣèdí.
Qawwakum Rahman.
Tó pé misbahu.
Misbahun wa unwanu.
Sọ̀rí pé wá sínú kan náà ni nìbúrásùn misbahun.
Insha Allah. Insha Allah.
Àfáà ní ìmọ́lẹ̀ kan ni. Wá òní wá nù.
Wa unwanu.
Àdírẹ́sì lọ́jẹ̀.
Allah.
Bí a bá fẹ́ rẹ̀ lẹ́nu mi wọ́n ní ẹ mọ bàbá tí máa neat, tí máa múra dáadáa.
Allah.
Tí máa lọ mọ́sálásí.
Subhanallah.
Ẹ dákun, ọ̀dà àbí ọ̀dà?
Ọ̀dà.
Àwọn wa dé olóko àfáà kan sọ pé bàbá tí máa dọ̀tí ni. Bàbá tí ó dùn wò ni tí máa rùn. Ànábì ò rùn o, ànábì ní ti o.
Tasafi wa
fiha nahju oníwà. Ẹ mo fẹ́ tètè débi tí ń lọ ni. Torí hadith ànábì wa Muhammad yìí, àfi ká ṣàlàyé rẹ̀ dáadáa.
Sallallahu alayhi wa sallam. Allah.
Ànábì wọn ní yóò wá ya irun eré ẹ̀, yóò ọwọ́ rẹ̀ yóò fi kan awọ eré. Àfa nígbà náà wọn là ànábì yóò wá da omi sérí lẹ́ẹ̀mẹ́ta.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Wọ́n ní bá ànábì bá wá ṣe bẹ́ẹ̀ tán, ìgbà náà lànábì ó tó wá ṣe kíní o, àfáàdọ̀ àlàsà ìrìjàsàdìhì.
Allah.
Lànábì ó tó wá dami sí gbogbo ara tó kù.
Ara rẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam. Bá ànábì bá wá ṣe bẹ́ẹ̀ tán, thumma gasala rijlaihi.
Allah.
Àdìsí yẹn bá wọnú Sahih Bukhari, Sahih Muslim, ẹ̀ bá pàdé ńbẹ̀ ká ànábì ó tó wá fọ ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bá wo ẹgbà wá tí èyí tá ń kà yìí, ìyá wa Aisha lọ́gbà yìí ń wá.
Radiyallahu ta'ala anha.
Èyí tí Maimuna náà gbà wá.
Radiyallahu ta'ala anha.
Bákan náà ni ó fara pẹ́ra wọn, ọkàn jẹ́ pé bí wọ́n ṣe kọ́ àtàkọ́lẹ̀ rẹ̀ àti gbólóhùn bí wọ́n ṣe gbé kalẹ̀ lọ́yàtọ̀. Ńgbà tí ìyá ńlá wa Maimuna tó ń fẹ́ wí tiẹ̀, ó ní wada'tu linnabiyyi sallallahu alayhi wa sallam ma'an.
Yagtasilu bihi. Mo gbómi sí ibi tá ànábì ti fẹ́ wẹ̀ nígbà tá a ṣe fàájì tán, omi tí èwẹ̀ kó nígbà máa gbé síbẹ̀, sallallahu alayhi wa sallam. Ó ní fa afraga ala yadayhi.
Allah.
Ó là nábì wá gbìyànjú, ó fọ ọwọ́ rẹ̀ méjèèjì.
Méjèèjì.
Kò tí kọ́ kìí bomi o.
Allah.
Ẹ̀rí fagasalahuma marrataini aw salasa.
Allah.
Ó ní bí n bá sí ẹ̀ẹ̀mejì abẹ́ẹ̀mí ẹ̀ta lànàbì fọwọ́ rẹ̀ jọ náà.
Sallallahu alayhi wa sallam.
Thumma afraga yamina. Lẹ́yìn ìgbà náà lànàbì wá mú ọwọ́ rẹ̀ ọ̀tún ala shimalihi, lọ́wọ́ fi bu omi sí ọwọ́ òsì La ilaha illallah.
rẹ̀. Muhammad Rasulullah.
Kó tó máa wá kà á lọ, kó ní o tó wá sọ pé ànábì yarun rẹ̀, ànábì fomi sí, kó tó wá dami sí kínní. Nínú ẹgbàá wa míì, àwọn ń ṣàlàyé fún wa pé ànábì kọ́kọ́ fọ apá ọ̀tún kó tó fọ apá òsì.
Sallallahu alayhi wa sallam. apá
Sallallahu alayhi wa sallam. Láàrin yìí láti jí ó yé wa pé àwọn àfáà pín ìwẹ̀ sọ́nà méjì.
Allah.
Àfáà Murshid, mọ̀ pé gbogbo tó yà sí yìí o.
Qawwakum Insha Allah.
Àwọn àfáà pín ìwẹ̀ sọ́nà mélòó?
Sí ọ̀nà méjì.
Kí ni ń fà á téèyàn fi wẹ̀? Ọ̀ràn wo lèèyàn ọ̀dá téèyàn ó fi wẹ̀ ń bọ̀ abẹ́?
Allah.
Wọ́n pín ìwẹ̀ sọ́nà mélòó?
Ọ̀nà méjì.
Ọ̀nà méjì. Wọ́n ní ìwẹ̀ kan ń bẹ, àlìkámílù là máa pè é.
Allah.
Ìwẹ̀ tó pé.
Insha Allah.
Èyí iná nìyí tá à ń ṣàlàyé pé ànábì ìwẹ̀ yìí.
Sallallahu alayhi wa sallam.
Torí pé ànábì ṣe léríkeríke, ó ṣe léríkeríke, ó ṣe pé ó wẹ ọ̀tún kó tó wẹ òsì, ó sì wo gbogbo àwọn àyè tí ó yẹ kó wò pé ǹjọ́ mi débẹ̀ àbí ò débẹ̀.
Allah. Allah.
Hadha gusul kamil, ìwẹ̀ tó pé nù ni.
Pinnu ni.
Ìwẹ̀ ẹlẹ́ẹ̀kejì, àfa Murshid.
Ẹ̀sà wò ó.
Eléyìí ń àwọn àfa ní ìwẹ̀ kan ní mujizi.
Allah.
Bimaana ajiza yujizi u mujizi un.
Insha Allah.
Ọlọ́run mọ́sà bá ṣe dáadáa fáwọn àfa.
Amina.
Òun náà gbé.
Gbé.
Òun náà ṣe kíni?
Ọgbé.
Ó gbé.
Insha Allah.
Ó yàtọ̀ fún pé ó pé tán.
Ó pé tán.
Tàkọ́kọ́ ní pé àmẹ́lẹ́ yìí náà lábáṣàbí yìí.
Insha Allah.
Bàbá wẹ̀hún náà tọ́ à ní pé èèyàn wẹ̀.
Kò bà nǹkan jẹ́.
Bó wà là á wẹ̀hún.
Insha Allah. Ẹ̀sà wò ó.
Àfa mi Murshid.
Qawwakum Rahman.
Òun náà ni pé ìwé eléyìí ni tá a bá fẹ́ wẹ̀ ẹ́, bá ti wẹ̀ ẹ́ rè o. Èyí ń lẹ́yìn ìgbà tí a bá fọwọ́ tá a sì fọ ààyè ẹ̀gbin tán.
Allah.
Àfa mi Kọ́mọ́rùdín, tá a fọ bí ẹ̀gbin tán, tá a sì dàníyàn, tá a ṣe bísímìláì tán.
Insha Allah.
Kìí ṣe pé ká kọ́kọ́ wẹ̀rí lẹ́ẹ̀mẹ́ta, ká wá wẹ pé ọ̀tún, ká wá wẹ pé òsì, ká wá ní àfọ̀sàlẹ̀, ká wá láṣẹ̀ṣẹ̀ fọ ẹ̀yìn, àwa fọwájú.
Allah.
Irú ẹni tó fẹ́ wọrú ẹ̀wẹ̀ léyìí yóò da omi sí gbogbo ara lẹ́ẹ̀kan náà.
Insha Allah.
Ó ọ̀gbọ́n mi yéde dáadáa.
Àgbọ́yé, insha Allah.
Kò ṣẹ̀ṣẹ̀ máa wẹ̀ léríkèéríkèé. Àwọn àfáà lélẹ́yìí náà ń kọ́, òun náà ṣe kí ni o, òun náà gbé e.
Ó gbé.
Bẹ́ẹ̀ bá wọ ẹrú ẹ̀ náà, ṣé omi sá ti kárí ara níta fẹ́ lò ń bẹ̀ nù.
Allah.
Bàbá bọ́ sínú Málìkì tí Málìkì wí, sáfì wí ń bẹ̀, agbọ́nrin ìkànnì yìí kódà wákàtí mẹ́rin márùn-ún à ní lè lọ ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ẹnu wọn bá ń ta wí, ẹ wá súnmọ́ àwọn àfáà kí wọ́n ṣàlàyé èyí tó kù fún yín.
Allah.
Àmọ́ ìtọ́ dáa jù, sọlú kamara ètùmù ni usalli khudhu anni manasikakum, gbẹ̀mí ànábì ti ń ṣe é bẹ́ẹ̀ ni ẹ ṣe o, ẹ mọ̀mọ́ ẹ ọ̀sọ́jọ́ sọ lọ.
Usalli. Sallallahu alayhi wa sallam.
Dákun olóko àfáà, tí èé bá ṣe pé làlúrí wá, ǹjọ́ ń gbọ́ mi yé?
Àgbọ́yé.
Bá ànábì ti wẹ̀ ẹ́ yìí, dákun, bẹ́ẹ̀ ni ká wẹ̀ ẹ́.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àfáà wa ní táwọn fi ń wẹ̀ báyìí náà, bá ànábì ti fi wẹ̀ ẹ́ yìí kọ̀kọ́já pé ojú kòkòrò lérí pé omi ó gbọdọ̀ kárí gbogbo ara.
Sallallahu alayhi wa sallam. Gbogbo ara.
Bíbì kan bá ń bẹ tómi ọba débẹ̀, ìwẹ̀ ni ò pé.
Kò pé.
Bí ìgbà téèyàn ọmọ náà ni.
Allah.
Sallallahu alayhi wa sallam. Nísìn ńgbà tí ṣàlàyé ráńpẹ́ lérí eléyìí, àfáà mi Murshid, káwá ṣàlàyé fúnra wa pé má mujibatul ghusl.
Qawwakum Rahman. Insha Allah.
Àwọn nǹkan orí ọ̀sẹ̀lẹ̀ tí ìwẹ̀ yóò fi di túláàsì fún ẹni ó fẹ́ wẹ̀, fún mùsùlùmí, fún mùmìnì tó fẹ́ kírun.
Insha Allah. Wẹ̀. Allah.
Torí pé bá ń wo ayé al-Qur'an, bọ́lá wọn bá sọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ ìmánì, tó jẹ mọ́ ọ̀rọ̀ láàrin òun pẹ̀lú ẹ̀dá rẹ̀, kó sì jẹ́ nǹkan tó pamọ́, yā ayyuhal ladhina amanu lọ́lọ́run ó lò.
Allah. Insha Allah.
Ọlọ́run pé yā ayyuhan nasi, tó lọ́lọ́run mọ̀ pé àwọn míì ń bẹ kí lọ́kàn wọn pẹ̀lú pé wọ́n ń wẹ jánábà. Kọ́lá bẹ́ẹ̀ lómi tó aṣọ ní Èkó.
Allah.
Àmọ̀dúpẹ́.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ lómi bá tọ̀ tán, yóò wá máa sọ tóró, yóò wá fi kó.
Subhanallah.
Bẹ́ẹ̀ lómi ọ̀tọ̀ kò mọ̀ pé àádígàgá Ìsìláàmù ló kọ́ wa ní gbogbo yá yìí ni.
Subhanallah.
Pé má tọ̀ lóòró, má jẹ́ tọ̀ ta sí ọlá.
Allah.
Bọ́ọ̀tì tọ́ ni ibi tó bá sì ti yẹ kó tọ̀ lóòró, Ìsìláàmù tó kọ́ lẹ́kọ̀ọ́ pé àwọn nǹkan báyìí lọ́ọ́ rí lọ́ọ́ fi mọ̀ pé ibi.
فإسلامنا خير فلا دين بعده.
Adúpẹ́, adúpẹ́, ẹ̀sìn ni.
ودستورنا يهدي من جميع الشدائد.
Ọ̀sẹ̀ àfáà mi Murshid.
قواكم الرحمن.
Ìsìláàmù náà ẹ̀sìn máa ní.
خير فلا دين بعده.
Ẹni Ọlọ́run bá ṣe ní mùsùlùmí tẹ́tí tó wọ́n wá ní ọ̀sọ́nù káàkiri ẹ̀ ń tọ̀hún, wọ́n ní ká kí pé ká sọ pé bí sàhù sí ọ̀rẹ́. Torí pé Alukurani tá a gbé lọ́wọ́, gbogbo ní jẹ́ nira ayé àfa yóò sì há kúrò fún yàn.
Allah.
Ó tó ọ mọ́dàmú mọ́, ibẹ̀ ńkọ́ là ń lọ.
Sha Allah.
Àwa ní inú àwọn nǹkan tí sọ ìwẹ̀ yìí di ọ̀ranyàn, àwọn àfáà ní mẹ́fà ni.
Sha Allah.
Rahimahullah rahmatan wasi'a.
Àmín.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, khurujul mani bilazzatin.
Sha Allah. Allah.
Kí àtọ̀ omi ọmọkùnrin kó jáde láti bí nǹkan ọmọkùnrin bilazzatin, pẹ̀lú pé ó gbádùn.
Allah.
Ìgbádùn yìí kìí ṣe pé ó dìgbà tí a bá súnmẹ́lẹ́tọ̀ wa àbá alájọṣepọ̀ dandan. Bẹ́lòmíì bọ́ bá wo obìnrin míì lọ́kankan níbi tí ọkùnrin míì bàjẹ́ dé, àfà, gbogbo ṣòkòtò ó sì tutù lẹ́ẹ̀kan náà.
Subhanallah.
La hawla wala quwwata illa billah.
Billahi al-aliyyil azim.
Ẹlòmíì tí èkọlù mọ́tò, àfà, pípípí kò sí ń bẹ̀ mọ́.
Allah.
Ológo ọ̀yá tí ń lọ tó kó gbogbo ẹ̀yìn ní ń wò pé ọlọ́mọ parí iṣẹ́ sọmọ yìí là.
Subhanallah.
Bẹ́ẹ̀ lómi bá wo obìnrin títí, àfà, yóò sì dá nǹkan ara.
Subhanallah.
Irú bẹ́ẹ̀ bá wáyé, ológo àfà, dákùn lọ́wọ́ ẹ̀. Ìmọ̀ ti pọ̀ lónìí.
Allah.
Ìmọ̀ ti kí ni?
Ó ti pọ̀.
Ìmọ̀ ti pọ̀. Ẹ wá rí àwọn fatiwa wá lọ léríṣiríṣi.
Insha Allah.
Kódà lómi yóò tó sọ pé bàbá bọ́mi rẹ̀ sòkò sí nǹkan kan lọ kírun. À dákun, ẹ̀jẹ̀ aná ti pé inna Allaha tayyibun wala yaqbalu illa tayyiba. Bí wàásì mi yìí ọba tiẹ̀ lápá lára rẹ̀, ìwọ náà wàá gbé sínú làákàyè bẹ́ẹ̀ni wọ́n fẹ́ bọ́ sọ̀rọ̀, bí bá ń bọ́ sọ̀rọ̀ tẹnu rẹ̀ ń bá ń rùn sẹ́nu rẹ̀ ó dùn sí sọ̀rọ̀ ní máa lé mú.
Subhanallah.
Wa fi anfusikum afala tubsirun. Bí wọn náà bá fẹ́ lòdì tó ọmọ ọmọ rẹ lẹ́yìn tó wá múra dáadáa, bó nínú rẹ̀ ó ṣe dùn tó pẹ̀lú kó wò kísà, wọn náà rí pé ń dọ̀tí rẹ nù.
Allah. Subhanallah.
Bọ́lọ̀ náà ti máa wá fẹ́ kó wọn máa rí àpẹẹrẹ pé ìdẹ̀ra mi ń bẹ lára àwọn ẹrú mi tí wọ́n ń sìn mí.
Allah.
Ọlọ́run náà máa fẹ́ bẹ́ẹ̀. Àkọ́kọ́ nu, èèyàn fọwọ́ pa obìnrin láàní, ọwọ́ obìnrin títí ni ní àtọ̀ ọmọkùnrin rẹ bá fi jáde.
Allah.
Ọ̀dìdẹ̀rẹ̀ káwẹ̀.
Ọ̀daràn jánábà nù ni.
Ọ̀daràn jánábà nù ni.
Insha Allah.
Kódà àwọn àbá ṣàlàyé fún wa pé hatta wa in kunta na'iman.
Allah.
Bọ́ ọba wà lójú oorun náà, ọwọ́ alálàá pọ̀ bóbìnrin lájọṣepọ̀, nǹkan ọmọkùnrin rẹ̀ fi wá jáde, ó tira wọn jáde níta dùn. Àfáà Murshid.
Qawwakum ar-Rahman.
Èèyàn ti dáná jánábà, ọ̀daràn wẹ̀ o.
Insha Allah.
Kọ́ya wẹ̀, wọ́n sì mẹ́rin wá, wọ́n là nẹ́bùwà Muhammad sallallahu wọ́n ní alima'u minalimai.
alayhi wa sallam. Insha Allah.
Sallallahu alayhi wa sallam. Anabi ní bómi bá ti jáde o, ó di dandan kéèyàn ó ṣe kíni o, kó fomi ṣe kíni, kó fomi tánà rẹ̀. Ìyẹn ni pé ọ̀wẹ́nu.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì, tẹ̀gíbù lè khashafa fil farj.
Allah.
Ọ̀fọ́ pa ẹlẹ́tọ̀ rẹ̀ náà ni ló yá, àbí wọn náà lọ ló yá ní ọ̀pá Musa rẹ̀ lọ́wọ́ wọnú ilé tìró olóko ìyá.
Subhanallah.
Àbá Murshid.
Qawwakum ar-Rahman.
Kọ́dà kìí ṣe pé ọwọ́ tán yanyan, ibi tí jẹ́ eré ọ̀pá Musa ní tóbi ìdílé wọlé, àfà, èèyàn ti dáná.
Ọ̀daràn.
Anazala limawa amla.
Insha Allah.
Omi wá jáde, kò jáde, ẹlòmí àgbẹ̀ á ńgbà wọn ni tómi bá jáde ni, ńgbà mo sì kì í bọ̀ omi è jáde, mo sáré yọ Irọ́ lọ yọ tó kì í bọ̀ ná.
Subhanallah. Ó ti dáràn.
Olùwẹ̀ dáná jánábà, ó sì dáná kọ́wẹ́. Ẹ̀rí wọ́n wá ní níta ń pè ní ọwọ́nú èyí òníbi iltikọ́ ìlìkìtà náà ni Ibi wọ́n dá lábẹ́ ọkùnrin àti tóbìnrin tí méjèèjì bá ti lè pàdé tó tayọ ara wọn díẹ̀ báyìí, nǹkan ti dé, èèyàn ti dáná jánábà.
Allah.
Ẹ̀rí nísìnyí.
Insha Allah.
Sallallahu àdísì tó wà lérí ẹ̀ tá nẹ́bí náà tún ṣàlàyé.
Sallallahu alayhi wa sallam.
Ọjọ́ ti lọ, àní láǹfààní àti máa mú gbogbo ẹ̀ wá.
Insha Allah.
Ẹlẹ́ẹ̀kẹta, islamul káfir.
Allah.
Bóyá kò ti máa jẹ́sìn tẹ́lẹ̀ ni, àbí ń ṣẹ̀sìn tẹ́lẹ̀, ó wá kó nú ẹ̀sìn, ó di kèfèrí. Bí ó bá wọnú ẹ̀sìn padà, ó ṣe ó di dandan kí ni o?
Ọwẹ́.
Ó di dandan kó wẹ̀ láti mọ́ inú ìdọ̀tí ló wà tẹ́lẹ̀.
Insha Allah.
Ẹlẹ́ẹ̀kẹta nu ni. Ẹlẹ́ẹ̀kẹrin, torí àwọn èèyàn tẹ́ ń tábà wá ńlé tí wọ́n ń gbọ́ wá ńlé, ńgbà bá ní nǹkan mẹ́fà táwa ká mẹ́rin tágo wá lù táwa ní subhana rabbika, ó ṣeé ṣe kẹ́ni wọ́n mọ̀tò lọ bẹ̀ mọ́ ńgbà míì.
Insha Allah.
Ẹlẹ́ẹ̀kẹrin, khuruju damul haid, damul haid.
Allah.
Àwọn ẹ̀yà wa ìlélẹ́ yìí kàn.
Àwọn lélẹ́ yìí kàn.
Ọmọ wa kan, Ọlọ́run kó bá a ṣe dáadáa fún un.
Àmín.
Ọmọ èké ni ó wá sọ̀rọ̀ ẹ̀rín. Àbá múrísìdọ̀ pé kí ló wí?
Ẹ̀sà wò.
Bí à ń bá ń kírun, tá a bá ń kírun.
Allah.
Tó bá wá yá tí ìyá tó bí tí ọba wa nírun, bóyá nǹkan oṣù wá.
Insha Allah.
Àbọ̀sẹ̀sẹ̀ bímọ. Alájẹ ẹjẹ́ kírun tó wá ní à ìnírun. Àsọmọ yìí ń sọ.
Subhanallah.
Máa mú rúrù zaman. Ọjọ́ wọn ń lọ lérí ọjọ́, oṣù ń lọ lérí oṣù, ó àdìjọ́ kan. Àwa sọ fọmọ yìí pé ẹjẹ́ kírun, ó ní bàbá olémi náà ò nírun lónìí.
Subhanallah.
Ọkùnrin ọ̀ nírun lọ́dún tó wà yìí, ọsúnmọ́bìnrin ni ọlọ́wọ̀n ọsúnmọ́bìnrin kan. Kí ni ọ̀wá mú ọ nírun? Ó ní à ó máa gbọ́ lẹ́nu màmá òun tí máa sọ pé òun ò nírun. Lòun náà fi sọ́wọ́ lónìí pé òun náà ò nírun ni.
Subhanallah.
Já wá ṣàlàyé fún ọ.
Allah.
Ìwọ nírun ti ọkùnrin nírun. Ndí ò ní mọ́kùnrin nírun la ṣàlàyé síwájú yìí.
Insha Allah.
Ọba dáná jẹ́nàbà, àbọ̀fọ́ pọ̀bìnrin là bí nǹkan jáde lára rẹ̀. Àmọ́ bàbá ti yọ yí ń kú ò, àìnírun ọkùnrin ibi ọmọ nu obìnrin, bóbìnrin bá ti rí nǹkan oṣù rẹ̀, nǹkan àláàdà rẹ̀, àìnírun bẹ̀rẹ̀. Bọ́bá wa parí nínú ẹ̀gbin ló wà tẹ́lẹ̀, ó dáná kó ṣe kí ni o?
Kó wẹ̀.
Kó wẹ̀wẹ̀ láti mọ́.
Insha Allah. Ẹ̀kẹrin nù ni.
Ẹ̀kẹrin nínú.
Insha Allah.
Ẹlẹ́ẹ̀karùn-ún, khuruj damu nifas.
Allah.
Ńgbà àwọn obìnrin bímọ, àwọn ẹ̀jẹ̀ kan máa jáde lẹ́yìn ìbímọ.
Insha Allah.
Ọba wa dìpọ̀ ọ̀rá pẹ̀rẹ̀ pé ọtí mọ́ kọ́ tó lè máa sin lọ́n padà. Ẹ̀yin ìyá wa, ẹ wẹ̀ o. Ẹ gbọ́ mi yé dáadáa.
Àgbọ́yé.
Àfi kẹ́ ẹ wẹ̀. Ẹlẹ́ẹ̀kẹfà, òun náà ni alimaut gairu shahidil ma'araka.
Allah. Allahu akbar.
Gbogbo ẹni tó bá kú, ó di dandan ká wẹ̀.
Insha Allah.
Ìwẹ̀ kan inú. Àfàwọn tó bá jẹ́ pé àwọn tí wọ́n kúkú ṣẹ̀yídí lójú ogun. Torí bàbá ní ẹni ó bá ti kú káwẹ̀, àwọn ẹni tí ó béèrè pé ẹni ó wá kú ńkọ́, àbẹ́ni ó kú omi dáàtì ẹ̀rọ kú rẹ̀.
Allah.
Àbí kò ṣeé wẹ̀ mọ́, irú àwọn eléyẹn ìwẹ̀ òdòdó wọn o. Àmẹ́mi àti ẹ tá a fọ́ rọrí kú báyìí, àfi ká wẹ̀ o.
Insha Allah.
Ọjọ́ náà mẹ́fẹ̀ẹ̀fà.
Ẹ̀fẹ̀fà.
Náà àfáà mi Murshid, kó tó di pé àáfẹ́rí ẹ̀ tì.
Insha Allah.
Àwọn nǹkan kankan wá ń bẹ tí wọ́n ń jẹ́ mọ̀ wá ní olùgòsì. Ìmẹ̀nubà láàrin àbọ̀sẹ́jú tó kù yìí.
Insha Allah.
Àwọn nǹkan kankan ni tó jẹ́ pé ìbá ìwẹ̀ jẹ́. Bí n bá tiẹ̀ ní láǹfààní àti ka gbogbo ẹ̀, bó ṣe méjì ń bẹ̀ wọ́n ka, ẹ máa wá yòókù kún lọ́dọ̀ àwọn àfáà.
Insha Allah.
Àkọ́kọ́, rọ́fdù níyà asná al-ghusli aw qablahu.
Allah.
Ọ̀sùnmẹ́lẹ́tọ̀ rẹ̀ tán, ọ̀wádà níyàn bí ẹ jẹ́ lọ́ọ́ wẹ̀ kí n lọ́ọ́ mọ́ra. Ẹ̀mí rẹ̀ tó wá dá ọ padà lẹ́ẹ̀kan náà pé ìwẹ̀ kí ni? Ń wẹ̀, ǹjẹ́ ní wẹ̀. Ọ̀tún wá dà níyàn padà pọ̀ ní wẹ̀ mọ́. Ìwẹ̀ ń sẹ́mọ̀ pé kò tí ìwẹ̀ náà tẹ́lẹ̀, ọ̀ ní wẹ̀, ọ̀tí dáná wẹ̀.
Kò tí wẹ̀. Allah.
Ìwẹ̀ ń ọ̀tí ìwẹ̀, ìwẹ̀ ń kò sí wẹ̀ ńlẹ̀ o. Àwọn asná al-ghusl, àbí ńgbà tó ń wẹ̀wẹ̀ náà lọ́wọ́, ọ̀ ń tí ń wẹ̀ lọ́gọ́rọ̀ tẹ́lẹ̀, ọlẹ́ tí fẹ́ parí ẹ̀ sọ́ọ̀ tí ì parí ẹ̀ ná. Lọ́wọ́ láníyàn pé ìwẹ̀ wo ni ń tiẹ̀ ń wẹ̀, lọ́ba dáa dúró.
Dá dúró.
Ìwẹ̀ yẹn ti bàjẹ́.
Allah.
Rahimallahu ulama.
Àmín.
Àwọn àfáà wa ṣàlàyé fún wa pé àmọ́ tọ́ba lọ jẹ́ pé ńgbà tó wẹ̀ tán làníyàn èṣù kan wá bọ́ sí ọlọ́kàn wípé ìwẹ̀ wo náà lèèyàn tiẹ̀ ń wẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá yìí, wọ́n ní yìí ni kò lérí pa lérí ìwẹ̀ tó wẹ̀ mọ́, ìwẹ̀ ń ti ṣe kí ni o, ó ti wọlé.
Ó ti wọlé.
Ọlọ́run má jẹ́ nafsul ammaratun bisu, Ọlọ́run má jẹ́ ó jẹ wá lérè.
Àmín.
Ìkànnù. Ẹlẹ́ẹ̀kejì, ìwẹ̀ ó máa bàjẹ́ bihusuli ma yujibuhu mithlu al-jima.
Allah.
Ọ̀ ń wẹ̀ lọ́wọ́, àfáà Murshid.
Qawwakumur Rahman.
Olóko àfáà, Yóò tún dìde dé. Nǹkan ọmọkùnrin rẹ dídìde tí ó dìde yìí, àtọ̀ míì tó jáde lára rẹ lẹ́ẹ̀kan náà.
Jáde. Lẹ́yìn tó ń wẹ̀ lọ́wọ́.
Ìwẹ̀ yìí tó ń wẹ̀ lọ́wọ́ ti bàjẹ́.
Insha Allah.
Tábìdá omi jẹ̀dí ó tún bẹ̀rẹ̀. Ǹjẹ́ ń gbọ́ mi yé?
Àgbọ́yé.
Àbí ọ̀ ń wẹ̀ tán lẹ́ẹ̀kan náà, àtọ̀ míì tún jáde.
Allah.
Ìwẹ̀ tó ṣe kí ni o kèékún tó ọ̀ tó tún ṣe kí ni?
Ó tún gbé.
Ọ̀ tó tún mi wẹ̀.
Insha Allah.
Nazafatul badani wal mazhar hasan.
Nazafatul badani wal mazharul hasani fi shar'i khaliqina
Min ajmali sunani. Bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin jàmáà wa, ẹ jẹ́ á gbìyànjú.
Allah.
Ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé o. Díẹ̀ nínú àlàyé ńlá lè ṣe yìí.
Allah.
Ẹ̀yin náà ẹ wá fi yìí tẹ́ ẹ rí yìí, tẹ́ ẹ gbọ́ yìí, ẹ wá fi wọ̀nyí tó kù.
Allah.
Èyí tí ó bá wá yé wa tó, ẹ jẹ́ á súnmọ́ àwọn àfáà tí wọ́n bá mọ̀ ọ́n.
Insha Allah.
Kò sí tìjú nú ẹ̀sìn o.
Haya fi din.
Kódà bó o ní bí jẹ́nà bí haidọ̀ bá tán, àpẹẹrẹ wo lọ́ọ́ rí? Gbogbo ẹ̀ làwọn àfáà ṣàlàyé.
Allah.
Ẹ̀jẹ̀ bímọ bọ́ bá tán, kí ni àpẹẹrẹ tó rí? Àwọn àfáà ṣàlàyé ẹ̀. Nípa ọ̀rọ̀ jẹ́nàbà tá a wí yìí náà, àwọn àlàyé pẹ́pẹ́pẹ́ mi náà tó ń bẹ ń bẹ. Tó bá jẹ́ pé ẹni yìí kò rí adùn lérí wíwò tó wò yàn, omi tó sì jáde yìí kèé ṣe omi mọ̀ní yìí.
Allah.
Àtọ̀ yìí tí dọmọ là ń pè mọ̀ní yìí. Ìdájọ́ táwọn àfáà tó dá lérí eléyìí ni Ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni. Insha Allah.
Ńbẹ náà àwọn àfáà tí wọ́n ṣàlàyé pé irú ẹni bẹ́ẹ̀ yóò kàn sí abẹ́ rẹ̀ nù, yóò sì ṣàlùwàlá, yóò máa lọ kírun ni.
Insha Allah. Insha Allah.
Àmọ́ tẹ̀yìn àtàwa náà, ntí ọba yé wa tó àbínú táwa náà wí yé ọba yé yín, ẹ dákun, ẹ béèrè lọ́wọ́ àwọn àfáà. Ọmọ kéwú làwa o.
Nazafatu Nibrasu wa unwanu.
Àwa náà ń kéwú lọ́wọ́ ni o.
Ramzu tasafi wa fiha nahju unwanu.
Aago náà ti dérí ẹ̀, ó sì tún kẹsẹ̀ orin kan, nazafatul insani alamatul imani.
Nazafatul insani alamatul imani.
Nanziful yadaini waliwajihu wali ainaini.
Nanziful yadaini
Wajiha wali ainaini. Àfa ṣàlàyé fún wa ni níta ti wíwájú náà ni àtẹ̀yìn àtàwa náà, Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ó yé wa o.
Allah. Àmín.
Bó bá yé wa, Ọlọ́run má jẹ́ á lò fẹ́ nu o.
Àmín.
Subhanaka Allahumma wa bihamdik.
Àmín.
Nashhadu an la ilaha illa anta.
Àmín.
Nastaghfiruka wa natubu ilayk.
Àmín.
Wa akhiru da'wana alhamdulillah rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.